Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, atóbi jù, ọba lánàá, lónìí, lọ́la, ọba títí ayé àìnípẹ̀kun, ìwọ ọba tí gbogbo ayé ń bọ, tí kò sí ẹnikẹ́ni tá lè fi ọ́ wé, tá lè ṣàkàwé rẹ̀ láyé àti ní ọ̀run. Ìbà rẹ ni mo ṣe fún títóbi agbára àti ògo rẹ lórí ayé mi, lórí ayé gbogbo àwọn kan èyí tí wọ́n wò mí ní òrèdòrè, lórí ayé gbogbo ọkàn èyí tí wọ́n ń wo àwọn ètò yìí, ìyẹn Jẹ́ Àwòkọ́ṣe Rere, ní gbogbo ìgbà tí wọ́n ti fi ayọ̀ àti dídùn pín pẹ̀lú àwọn mìíràn. Mo dúpẹ́ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wọn, àwọn tí wọ́n wò tí wọ́n náfààní àti lè pín pẹ̀lú. Mo dúpẹ́ fún títóbi rẹ lórí ayé ẹnìkọ̀ọ̀kan. Mo dúpẹ́ fún títóbi rẹ fún iṣẹ́ agbára, iṣẹ́ àwọn tó ń ṣe ní ayé kọ̀ọ̀kan. Mo dúpẹ́ fún ọwọ́ agbára rẹ tó ń fi hàn nípasẹ̀ àwọn ètò tí ó ń lọ lórí Jẹ́ Àwòkọ́ṣe Rere, ìtẹ́ pé òun ti pasẹ̀ rẹ fọwọ́ tọ́ ọkàn àwọn èèyàn, ó sì ń bá àìní àwọn èèyàn padà, pàápàá jùlọ òun jẹ́ kí ayé àwọn èèyàn kó mọ ní àtúnṣe, káwọn èèyàn kí wọ́n sì mọ ríra wọn yé nínú rẹ̀. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, fún gbogbo àwọn ọkàn èyí tó ti bá pàdé nípasẹ̀ ètò yìí. Mo tún dúpẹ́ fún àwọn ọkàn tí wọ́n tún bá pàdé nípasẹ̀ àwọn ètò yìí. Mo tún yìn ọ́ lógo fún títóbi àtagbára rẹ, fún ọwọ́ agbára àti àṣẹ rẹ èyí tí wọ́n tún ti sọ̀kalẹ̀ lákòókò wọ̀nyí láti fi àjùlọ rẹ hàn, láti fún iṣẹ́ ìgbàlà ọ̀tun nínú ayé àwọn ènìyàn. Ìjẹ́ pé ìwọ kò ní dẹ́kun àti mo tẹ̀síwájú láti mọ iṣẹ́ agbára. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Àrímọ̀yàn gba ọpẹ́ gba ẹ̀yìn títí ayé lèmi ò mọ ìyàn onímọ̀ gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà wípé ẹ káàbọ̀ sórí ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo alápapọ̀, èyí tí a pè ní Jẹ́ Àwòkọ́ṣe Rere láti iléeṣẹ́ Chris Machelon Photo. Lónìí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò, òun náà ni ọ̀rọ̀ nípa ìdánilẹ́kọ̀ọ́ nípa ìmúrasílẹ̀ fún ìgbéyàwó èyí tó wáyé nínú ìjọ wa, èyí Ìmọ́lẹ̀ Olúwa Baptist Church ní Williamsville ní ọjọ́ 16 oṣù ìkẹfà. So ẹ̀kọ́ yìí ó gùn tó bẹ́ẹ̀ gẹ́. So fún ìdí èyí, a ní lè fi gbogbo ẹ̀ hàn lẹ́ẹ̀kan náà. Kí ni tá wa ṣe? A pín ẹ̀kọ́ yìí ní ìpẹ́ ní apá kìíní, apá kejì, apá kẹta títí tí ó fi dé èyí ibi tí ó ti gbé wá sí ìdánidúró. Ẹ̀kọ́ yìí, a fẹ́ kẹ́ ẹ̀yin náà kẹ́ rí, kẹ́ gbọ́, kẹ́ wò ó, kẹ́ láti mọ kí nìkan tí ń ṣẹlẹ̀ nínú ìpàdé ìpalẹ̀mọ́ fún ìgbéyàwó, fún àwọn tí wọn ò tí wọnú ìgbéyàwó tí wọ́n sì ní ìran àti wọnú ìgbéyàwó, fún àwọn tí ẹ pé wọ́n sì ń palẹ̀mọ́ láti wọnú ìgbéyàwó, àti fún àwọn tí wọ́n ti wà nínú ìgbéyàwó láti lè mọ ibo ni wọ́n kù sí, kí ló ń fà á tí ìgbéyàwó wọn ó fi ń mì sọ́tùn, ó mì sósì, àbí síwájú àbí sẹ́yìn, pàápàá jùlọ láti mọ kí nìdí tó jẹ́ pé ìgbéyàwó wọn ó ṣe kámi kàmi kámi, kò sì já, kò sì dúró jẹ́ ní orí igi tí ó wà. Ṣùgbọ́n ìdánilójú àti ìgbàgbọ́ mi wà nínú Jésù Kristi àti Ọlọ́run ẹlẹ́dàá ayé àti ọ̀run, ẹni tó mí sí àwọn ìránṣẹ́ Ọlọ́run, ìyẹn àwọn òṣìṣẹ́ àjùmọ̀ṣe Bẹ́tẹ̀, láti gbé ètò yìí kalẹ̀ wípé nípasẹ̀ ètò yìí, tẹ́ bá fọkàn bá lọ, tẹ́ ti farabalẹ̀ gbọ́ àwọn ìdánilẹ́kọ̀ọ́ wọ̀nyí, ẹ̀rí dájú wà fún mi wípé kálukú yóò ríra nínú rẹ̀, àtúnṣe yóò sì wà, ìdàgbàsókè yóò sì bá ìgbéyàwó ẹnì kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni ayé ẹnì kọ̀ọ̀kan, pàápàá jùlọ àwa tí à ń palẹ̀ má ti ṣe ìgbéyàwó àti àwa tó jẹ́ wípé kí ni àti ìmúra àti ìṣetán láti wọnú ìgbéyàwó, ṣùgbọ́n tá a ní ìran wípé ọjọ́ kan bọ̀ tá a padà bọ̀ wá wọnú ìgbéyàwó lọ, yóò ràn wá lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ láti lè jẹ́ ẹni tí ó ń palẹ̀mọ́ dáadáa fún ìgbéyàwó, èyí tí yóò mú kí ìgbéyàwó wa kó jẹ́ ìgbéyàwó aláwòkọ́ṣe rere, ológo àti ọlọ́lá. So ká tó wọnú ẹ̀kọ́ yìí lọ, a rí wípé kí ni èmi kọ́ ni màá ṣe kí ni màá dá, màá ṣàlàyé nípa ẹ̀kọ́ yìí, bí kò ṣe pé màá fi ń sílẹ̀ tẹ́yìn gangan fúnra yín, tẹ́ farabalẹ̀ wo, tẹ́ sì farabalẹ̀ gbọ́ àwọn àlàyé nípa ètò ìpalẹ̀mọ́ fún ìdánilẹ́kọ̀ọ́ èyí tí bàbá wa Lawrence Adẹ́nìtọ̀ wọ́n ṣe ní oṣù ọjọ́ 16 oṣù kẹrin nínú ìjọba Ìmọ́lẹ̀, nígbà tí Reverend George Olórèdé àwọn náà ń ṣe àfikún díẹ̀ nínú rẹ̀. Ṣùgbọ́n lónìí, ìpele mẹ́ta la ó ṣe papọ̀ nítorí wípé kí ni ogun, gẹ́gẹ́ bí mo ṣe wí ní àkọ́kọ́. Nínú ìpele mẹ́ta, a mú láti ẹ̀kọ́ number 1, nítorí pé mo ń fún àwọn ẹ̀kọ́ yìí ní nọ́mbà ni, láti number 1 títí dé ibi tí Reverend George Olórèdé tí wọ́n ti ṣe àwọn àfikún àwọn ẹ̀kọ́ yìí láti lè mú kó tún jinlẹ̀ sí fún àwọn olùkẹ́kọ̀ọ́. So bá a ṣe pín nìyí, ẹ̀kọ́ number 1 Títí dé nọ́mbà 3, lẹ́yìn rẹ̀ nọ́mbà 4 títí dé nọ́mbà 8, lẹ́yìn rẹ̀ nọ́mbà 9 títí dé bí àfikún Reverend George Olóròdé. Ṣùgbọ́n àkọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí nọ́mbà 1 dé nọ́mbà 3. Ká tó wá wọnú ẹ̀kọ́ lọ, mo fẹ́ gbà wá ní ìmọ̀ràn kan. Mo ní orí ọ̀rọ̀ kan tí mo fẹ́ kí a jọ gbéyẹ̀wò àti ẹsẹ̀ Bíbélì bíi mélòó kan dájọ́ gbéyẹ̀wò. Ìyẹn kí ni orí ọ̀rọ̀ náà tí a lò fún ìfọkànsí ẹ̀kọ́ yìí nípa ìpalẹ̀mọ́ fún ìgbéyàwó èyí tí àjùmọ̀ṣe Bẹ́tẹ̀ tí wọ́n gbé kalẹ̀ fún àpapọ̀ gbogbo àwọn ọ̀dọ́ àti àwọn tí wọ́n ti wà nínú ètò ìgbéyàwó. Orí ọ̀rọ̀ náà nìyí: gba ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó sì rí ògo lò pẹ̀lú ẹ̀mí gígùn. Gba ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó sì rí ògo lò pẹ̀lú ẹ̀mí gígùn. Èyí tó túmọ̀ sí wípé tó bá gba ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò sí àní-àní, wàá rí ògo lò pẹ̀lú ẹ̀mí gígùn. Lẹ́yìn rẹ̀, ẹsẹ̀ Bíbélì tí a mú níbi tí a ti gbé fa orí ọ̀rọ̀ yìí yọ, òun náà ni Òwe orí 4 ẹsẹ̀ 10 dé 13. Màá kà fún wa kó tó di wípé a wọnú ìfà ìsílẹ̀ láìpẹ́ kẹ́ lọ wo àwọn fíìmù yìí kẹ́ sì gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ó kà báyìí nínú ìwé Òwe orí 4 ẹsẹ̀ 10 dé 13 tó sọ báyìí wípé: gbọ́ ọmọ mi, gba ẹ̀kọ́ mi kí ẹ̀mí rẹ lè gùn. Mo ti kọ́ ọ ní ọgbọ́n, mo sì ti fẹsẹ̀ rẹ lé ọ̀nà òtítọ́. Nígbà tí o bá rìn, o kò ní rí ìdìnà. Nígbà tí o bá ń sáré, o kò ní fi ẹsẹ̀ kọ. Di ẹ̀kọ́ mú ṣinṣin, má jẹ́ kí o bọ́, pa á mọ́ nítorí òun ni iyè rẹ. Tí o bá pa ẹ̀kọ́ mọ́, ó rí i pé òun ni iyè rẹ, òun ni yóò ràn ọ́ lọ́wọ́ láti lè dúró ṣinṣin nínú ìfẹ́ ti Ọlọ́run, láti lè dúró nígbà tí ogun bá le, pàápàá jùlọ láti lè ní agbára láti lè mọ̀ borí àwọn ìṣòro nínú ìrìnàjò ayé rẹ. So àmọ́ mo máa wá sínú ẹsẹ̀ Bíbélì láti mọ bó ló ṣe ṣe pàtàkì tó láti fọkàn sí ẹ̀kọ́, láti mú ẹ̀kọ́ yìí ní ọ̀kúnkúndùn, láì jẹ́ ká mọ̀ wípé kì í ṣe ẹ̀kọ́ tí ènìyàn gbé kalẹ̀ bí kò sí pé ẹ̀kọ́ tí a gbé kalẹ̀ láti ọwọ́ Ọlọ́run wá. Pa ọkàn rẹ mọ́, kó sì mọ fọkàn bá ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí nípa ìpalẹ̀mọ́ fún ìgbéyàwó, kó sì mọ bá a lọ. So màá fi láti wo iye number 1, number 2, number 3 ìtẹ́sí gbọ́ pẹ̀lú. Lẹ́yìn rẹ̀, tá a bá ṣe tán, a tún wá lọ sínú ìpele mìíràn. So àmú pépèpè kó lè bá a rọrùn fún wa láì jẹ́ pé kí a lè farabalẹ̀ wo gbogbo ẹ̀. Now, nígbà tí ẹ̀ ń wò ó, kó tó di pé ẹ wò ó tán, ẹ jẹ́ kí tún rán yín létí. Tí a bá ní ìdí ìbéèrè, ẹ rí nọ́mbà tí ẹ̀ ń wò nísàlẹ̀, òun ni nọ́mbà ìránṣẹ́ Ọlọ́run alààyè, ìyẹn Reverend Adérìntọ̀, èyí tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí fún. Bóyá ẹ ní ìbéèrè tí ẹ fẹ́ béèrè nípa ìdánilẹ́kọ̀ọ́ yìí, àbí ẹ ní àwọn kankan tí ẹ fẹ́ mọ̀ nípa ìdánilẹ́kọ̀ọ́, ẹ lè pè wọ́n, tí wọ́n lè dá yín lóhùn ní ẹ̀kúnrẹ́rẹ́ ìdáhùn sí ìbéèrè yín. Tí òun náà bá sì ń bẹ tẹ́ sì fẹ́ mọ̀ náà, tẹ́ bá ti pe nọ́mbà wọn, ẹ rí i wípé wọ́n fún yín ní àwọn ìdáhùn nípa àwọn nǹkan tí ẹ bá fẹ́ mọ̀ nípa ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ṣáájú, ẹ jẹ́ kí n tún rán yín létí wípé kí ni ẹ̀kọ́ yìí tí tó oṣù kẹrin òun ló ti la fẹ́ fi hàn yìí, ṣùgbọ́n ẹ túbọ̀ mọ́ palẹ̀mọ́ fún títí oṣù ìkẹsàn-án tí ò tí ì ní ọjọ́, ṣùgbọ́n ní oṣù kẹsàn-án òmí sì tún bọ̀ níwájú. So mọ́ sì gbẹ̀yìn nínú rẹ̀. Láì fi àkókò ṣòfò, màá fi yín sílẹ̀ láti lọ wo èmi ní ìpalẹ̀mọ́ fún ètò ìgbéyàwó èyí tí àpapọ̀ àjùmọ̀ṣe Bẹ́tẹ̀ tí wọ́n gbé kalẹ̀ fún àwọn ọ̀dọ́ àti fún àwọn àgbà, àwọn tí wọ́n ń ṣe ìpalẹ̀mọ́ láti wọnú ìgbéyàwó àbí àwọn tí wọ́n ti wà nínú ìgbéyàwó ṣùgbọ́n tí ìgbéyàwó wọn ó mì, ó ṣe kàmìkàmì, bó ni yóò ṣe láti ṣe, kí ló fà tó fi mì. Ẹ jẹ́ ká jọ lọ wo eré. Tí a bá wò tán, á tún mọ́ pàdé láti mọ̀ tẹ̀síwájú lórí ètò tó bá kàn. Bí a ṣe ń wo ètò yìí, mo gbà ládùúrà pé ní orúkọ Jésù Kristi, Ọlọ́run alààyè, olùkọ́ni láti ọ̀run, yóò fọwọ́ tọ́ ẹnìkọ̀ọ̀kan wa, yóò sì mú kẹ́kọ̀ọ́ ìkóso lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ọkọ tí wọ́n fẹ́ ò fún wọn lóore ọ̀fẹ́ tó tọ́.
Objectif. Parce que
Kò dẹ̀ fún wọn lóore ọ̀fẹ́ tó yẹ.
Il se doit.
Ọkọ yẹn jẹ́ ìdíwọ́ àti ìdènà fún wọn.
Le mari les empêche.
Ọkọ tàbí aya yẹn ló paná ògo nǹkan tó yẹ kí wọ́n jẹ́ láyé.
Le monsieur ou la femme, c'est ces personnes-là qui
Nítorí pé wọ́n ṣì yàn.
Parce qu'elles ont mal choisi.
Nítorí pé wọ́n ṣì yàn.
Parce qu'elles ont mal choisi.
Ẹ jẹ́ sáré wo àwọn méjì kan tí wọ́n ṣì yàn
On va regarder deux personnes qui ont mal choisi dans la Bible.
láti inú Bíbélì kí a tó lọ wo àwọn nǹkan tó lè mú kéèyàn ṣì yàn.
Avant d'aller voir des choses qui font que l'on.
Ẹni àkọ́kọ́ tá a fẹ́ wò,
La première personne qu'on veut,
òun náà ni Samsoni.
C'est Samson.
Àwọn mélòó la ti gbọ́ ìtàn Samsoni?
Qui Parmi nous on a écouté l'étude de Samson.
Irú ènìyàn wo ni?
Samson est tel type de personne.
Alágbára.
Il est fort.
Kí la tó mọ̀ sí?
Comment est-ce qu'on le connaît encore?
Onídàájọ́ ni.
C'est un justicier.
Yes. Lẹ́yìn ìgbà tí Joshua kú tán,
Lorsque Josué est mort,
àwọn tó wá lẹ́yìn àwọn yẹn,
ceux qui sont venus après Josué, Ce sont ceux les justiciers.
àwọn yẹn là ń pè ní àwọn onídàájọ́. So iṣẹ́ mẹ́ta ni wọ́n máa ń ṣe.
Ils font trois choses.
Àwọn wọ́n tún jẹ́ jagunjagun.
Ils sont encore des combattants.
Ẹ are you getting my point here? Ẹ wọ́n tún jẹ́ aládarí.
Ils sont encore des leaders.
Àwọn náà wọ́n tún máa ń wá ojú Ọlọ́run fún àwọn ènìyàn.
Ils cherchent encore la face de Dieu pour le peuple.
So number one, they are leader leaders torí pé wọ́n ń darí àwọn ènìyàn.
Ils sont leaders Parce qu'ils dirigent les personnes.
Then number two, they are warriors.
Deux, Ils sont guerriers.
Àwọn tó máa ń ṣáájú wọn lọ sógun.
Ils sont guerriers.
And then the third thing that wọ́n ṣe ni pé they are the spiritual leaders as well.
La troisième chose, ils sont des leaders spirituels.
So iṣẹ́ mẹ́ta ni wọ́n máa ń kó pọ̀ fún wọn.
Ils font trois œuvres ensemble.
Ẹ sì pé iṣẹ́ yẹn náà ló tẹ̀síwájú tó fi dé ìgbé ayé Élì.
Vous allez voir que cela a continué
Wọ́n Élì náà wọ̀ lára wọn tó fi dé ìgbé ayé Samuel.
La vie de Samuel.
So orí Samuel láti tẹ̀mílé àwọn onídàájọ́.
Après Samuel, on a terminé sur les juges.
Láti pé àwọn ọmọ Ísírẹ́lì béèrè fún ọba.
Avant que les Israélites ont demandé un roi.
Are you getting me this? Ó yẹ wá ẹni sí. So ipò tí Samson wà nígbà náà, gẹ́gẹ́ bí ẹ ti sọ, alágbára ni.
Là où Samson était en ce moment, C'est un puissant.
Adarí ìlú ni.
Alors, c'était un dirigeant.
Àlùfáà sì tún ni.
C'était aussi un berger.
Ṣùgbọ́n kí ló gbé ṣubú?
Mais qu'est-ce qui l'a fait tomber?
Nítorí kó sì yàn ábẹ́.
Parce qu'il a mal choisi.
Gbogbo ìyàwó tí Samson fẹ́ láyé ẹ̀,
Toutes les femmes qu'il a mariées dans ce monde, Ce ne sont pas les femmes dignes.
kì í sáwọn ìyàwó tó gbádùn. Àwọn màmá ẹ̀ tó sọ fún pé ṣé o ò rí ọmọbìnrin nínú àwọn ọmọ Ísírẹ́lì tó lè fẹ́?
Sa maman lui a dit, tu n'as pas vu une femme parmi les Israélites que tu peux
Ṣùgbọ́n wọ́n sọ pé no, ẹ sá ti fẹ́ ilé ìfúnmi, ẹ fẹ́ ilé
Mais il a dit, oh, marier celle
Tí ẹ bá wo ìwé àwọn onídàájọ́ 14 verse 1
On regarde le livre de Juges 14, Le livre de 14, 1 à 2.
Judges 14:1 and 2. Ẹ jẹ́ ká wo nǹkan tó wà níbẹ̀, Judges 14:1 and 2.
Juges 14.
Sámsónì sì sọ̀kalẹ̀ lọ sí Tímà. Ó sì rí obìnrin kan ní Tímà.
Wọ́n ló rí obìnrin kan ní Timna.
Ọ̀kan nínú àwọn
Ọ̀kan nínú àwọn ọmọbìnrin àwọn Fílístínì.
Ó sì gòkè wá.
Ó sì gòkè wá.
Ó sì sọ fún bàbá
Lorsqu'il
Ó sọ fún bàbá òun ìyá rẹ̀.
Il le dit à sa mère,
Ó wí pé èmi rí obìnrin kan ní Timna.
Nínú àwọn ọmọbìnrin àwọn Fílístínì.
Nínú àwọn ọmọbìnrin àwọn Fílístínì.
Ǹjẹ́ nítorí náà ẹ fẹ́ fún mi
Ǹjẹ́ nítorí náà ẹ fẹ́ fún mi ní aya verse 3.
Nígbà náà ni bàbá òun ìyá rẹ̀.
Wọ́n ní bàbá àti rẹ̀ wí fún pé
Kò sí obìnrin kan nínú àwọn ọ̀dọ́mọbìnrin àwọn
ṣé kò sí obìnrin kan nínú àwọn ọmọbìnrin
arákùnrin tàbí nínú gbogbo àwọn ènìyàn tí ìwọ fi lọ
àwọn arákùnrin rẹ̀ àbí ní gbogbo àwọn ènìyàn mi tí ìwọ fi ń lọ ní obìnrin nínú àwọn aláìkọlà Fílístínì?
aláìkọlà? Sámsónì sì wí
Sámsónì wọ́n wí fún bàbá rẹ̀ pé fẹ́ fún mi nítorí pé ó wù mí.
fẹ́ fún mi nítorí pé
Thank you. Ó parí àwọn ẹni sìn. Àwọn bàbá yẹn ń correct ẹ̀, àwọn òbí ẹ̀ ń correct ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn tí máa ń ṣe nígbà mìíràn. Ẹ̀ẹ́d náà jọ́ọ̀nù náà ní sáfẹ́ jọ́ọ̀nù táwọn ń wò yìí o, àwọn òròpé jọ́ọ̀nù yìí ìwà àti ẹni tó rìnrìn àjò jọ́ọ̀nù náà ní sábà kú, ẹ sáfẹ́ jọ́ọ̀nù fún mi.
Les gens le veulent.
Irú ẹ̀ ló ṣẹlẹ̀ Sámsónì.
C'est ce qui est arrivé à Samson.
Òní ìbáni kí ló ṣẹlẹ̀ sí?
À la fin, qu'est-ce qu'il a
Ọmọbìnrin náà ló ṣe kí ni o ló ṣe kú pa.
C'est sa femme-là qui l'a tué.
Nítorí pé Samson ò gbọ́ràn.
Mais Samson n'a pas écouté.
Ó wu ẹwà.
Il a regardé beauté.
Torí pé tí a bá sọ̀rọ̀ nípa beauty,
Quand on parle de la beauté, Delilah était jolie.
Dẹ̀lílà fine o, ó fine gan-an.
Elle était très belle.
Ṣùgbọ́n ẹwà yẹn náà ló ṣekú pa
Mais
C'est la beauté là qui a tué Samson.
Samsoni. Arákùnrin kan tá a fẹ́ wọlé nípa ọkùnrin àgbéyẹ̀wò yá mi.
On a vu, On veut regarder,
Àwọn afẹ́ wo obìnrin náà. Afẹ́ wo obìnrin kan tá a pè ní Abigail.
On veut regarder Abigail.
Àwọn mélòó ń jẹ́ Abigail bí?
Quels sont ceux qui s'appellent Abigail ici?
Abigail yìí wà.
Il n'y a pas d'Abigail ici.
Mo kí n kórè o.
Je vous salue.
Ta ń jẹ́ Samsoni bí bẹ́ẹ̀? Samsoni náà. Abigail ni o. Abigail ni o. Abigail ló kọ̀ rẹ̀. Wá Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. O ò ní sí yẹn o.
Ló ti gbọ́.
Tu n'as pas mal choisi.
Abigail ti Bíbélì.
Abigail de la Bible,
Ó fẹ́ Nábàlì.
Elle a épousé Nabal.
Ṣùgbọ́n ọkọ tó fẹ́,
Mais le mari qu'elle a épousé, Celui-là est tellement avare.
ọkọ yẹn ya ahun bàjẹ́. Ó ní ahun.
Il est avare, Nabal.
Ẹ̀rọ tẹ́ máa láhun.
Vous savez, quand quelqu'un est avare,
Kò lè fi sísì rẹ̀ ṣeré.
Il ne peut pas s'amuser avec ses francs.
Àwọn kan wò mí torí wọn náà láhun.
D'autres me regardent parce qu'ils sont avares.
Ẹ àwọn kan wò mí torí wọn láhun.
D'autres regardent papa parce qu'ils sont avares aussi.
Ẹ má láhun o.
Ne soyez pas avares.
Tó o bá lọ́kọ tó láhun, kò dáa.
Si tu as un mari avare, ce n'est pas bon.
Kò ní fowó tọ́jú wọn gan.
Parce qu'il ne peut pas prendre soin de toi.
Àwọn ará Nàìjíríà máa pe kíní kan, wọ́n ní ọwọ́ rẹ̀ akákọ̀.
Au Nigeria, on dit sa main ne sort pas.
Tàbí kúkúrò rẹ̀ ọ̀ka rẹ̀ kò ní fẹ́ fi mú kankan.
Sa main est pliée, ça ne peut pas prendre Il ne peut pas donner quelque chose à lui.
Kò lè fún yàn ní kankan. Kí ló ṣẹlẹ̀ sí Nábàlì?
Qu'est-ce qui est arrivé à Nabal?
Dáfídì nígbà tí ó fi ní problem sáká kiri kúrò wájú sọ̀rọ̀.
Lorsque Il était enfui devant Saül.
Ó wá dé agbègbè tí Nábàlì àti Abígẹ́lì ń gbé.
Et Saül, le roi David était allé quelque part où Nabal et Abigail étaient.
Ebi wá ń pa wọ́n.
Ils avaient faim.
Dáfídì wá rán àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀.
Le roi David a envoyé ses gens là-bas, aller dans la maison de Nabal.
Kí wọ́n lọ sílé Nábàlì. Yàtọ̀ ogun tó máa ní táwọn jẹ
Tout ce que Nabal a qui peut manger, qu'on lui la donne.
kan fún àwọn. Ẹgbọ́n kan tí Nábàlì sọ.
Regardez ce que Nabal a dit.
Ó lóun ò fẹ́ mọ Dáfídì kankan o.
Il dit, moi, lui ne voulait pas savoir qui est David.
Kí ló kọ̀ pẹ̀lú Dáfídì?
Lui, il ne connaît pas David.
Àwọn ọ̀rẹ́ sẹ́jà pé àbújá máa sákò lájọ olúwa wọn.
Des mauvaises personnes qui fuient devant la face de l'Éternel.
Báyìí kò fún wọn ní kankan.
Il n'a rien donné à Nabal, à David.
Nígbà tí àwọn tí Dáfídì wọn rán padà wá lọ́dọ̀ Dáfídì.
Lorsque ce que David a envoyé, Ce que tu nous as envoyé ne nous a rien donné.
Wọ́n sọ fún Dáfídì, ẹni tó rán wá sí òfin wa ní kankan o. Dáfídì wa ní ntúkú ní ìsìn pé àmọ̀ jẹ́ ní wọn.
David a dit, ce qu'on va faire maintenant, c'est pas combattre.
Sọ wá ní kó fún wa ní ọlọ́wọ́ sí kí ni o.
On lui a dit de nous donner, n'est pas prêt.
Náà á lọ palẹ̀ ilé ẹ̀ mọ́.
On va aller prendre tout de la force.
Bẹ́ẹ̀ Ọlọ́run wa bá Nábàlì ṣe torí kó níyàwó tó dára.
Mais puisque Nabal avait une bonne
So bí Abigail ti dé ní àwọn ọmọ ọ̀dọ́ ti sáré sọ fún Abigail à àwọn kan ti wá o.
lorsque Abigail était là, ah, Les serviteurs ont dit à Abigail
Tí wọ́n béèrè nǹkan lọ́wọ́ dádì o, dádì ò nílẹ̀ o.
ils ont demandé quelque chose de la main de ton Mais ceux qui sont venus là, c'est ceux-là qui nous suivaient lorsqu'on vient.
Àwọn tí wọ́n dẹ̀ wá yìí, àwọn èèyàn máa ń dáàbò bò wá tá a bá tẹ ẹran lọ sóko. Tí wọ́n jẹ́ kí a ní ìjàmbá àbí kí àwọn èèyàn wá kó wa lẹ́nu.
Des persécutions là-bas.
Bí Abigail ti gbọ́ báyìí, ó kọ̀ wọnú lé ní kókó àwọn
Lorsque Abigail a entendu cela, elle est rentrée, elle a pris toute la provision Et elle a mis derrière là Et elle a dit, allez
ó sì kó wọn sí ẹ̀yìn kẹ́tẹ́kẹ́tẹ́. Ó sì ní káwọn ọmọ ọdún sùn níwájú. So wọ́n lọ báyìí, wọ́n dẹ̀ pàdé àwọn tó ń bọ̀ láti wá já ilé wọn lógun.
Lorsqu'ils étaient en chemin, ils ont les personnes qui venaient les combattre.
Bí Abigail ti gba
Voilà comment est-ce que Abigail a sauvé sa famille.
Abigail ò dá ọkọ.
C'est pas parce que Abigail n'est pas bonne.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ ti fi ọ̀sẹ̀ yẹ pé Abigail.
D'autres sont diables.
Abigail is a very wise woman.
Ah, elle est tellement gentille.
A very, how can I call it? An hospitable woman.
Elle est hospitalière.
Ẹni tó máa ń ṣàlejò.
Elle est hospitalière.
Ẹni tó lawọ́ Abigail.
Elle est quelqu'un qui donne.
You get the point? So you have a good name.
Et tu as un très bon.
So òun ló lọ gba family rẹ̀ là.
C'est Abigail qui a sauvé sa famille.
Wọ́n láìpẹ́ láì jìnnà arákùnrin yẹn padà kú náà.
Mais Nabal est mort
Nítorí pé ìwà rẹ̀ náà ní bá káàkiri.
parce que son comportement le suivait de partout.
So àwọn méjì tá a rí yìí,
Mais les deux personnes qu'on a vues là,
a rí wọn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n sì yàn
on a vu comme des personnes qui ont mal choisi leur époux, leur femme.
Àwọn náà tún wà nínú ilé o.
Il y a beaucoup de personnes dans la vie comme ça.
Ṣùgbọ́n àkànfà àwọn méjì yẹn jáde.
Mais on a tiré ces deux personnages-là
Kí a bá lè mọ nǹkan tí à ń sọ.
Pour que vous sachiez ce qu'on veut dire.
Samsoni tó yẹ kó di ènìyàn ńlá.
Samson qui devait être quelqu'un de très très précieux, mais parce qu'il a mal choisi,
Ṣùgbọ́n torí kó sì yàn, kò pẹ́ tá a ṣe kí ni o, tá a fi gé ọjọ́ rẹ̀ kúrú.
Ça n'a pas duré qu'on a enlevé.
Abigail tó yẹ kó wà nínú ìgbádùn.
Abigail qui devait être dans la paisibilité,
Ọwọ́ ọkọ rẹ̀ kúkú kawó.
Donc la main de son mari a compté l'argent, il avait de l'argent, c'était riche.
Yóò bá bí tẹ̀lé ọwọ́ ọkọ rẹ̀ kawó.
Donc, son mari était riche Et il vivait vie paisible.
Wọ́n dẹ̀ gbégbé ayé tó rọ̀. Ṣùgbọ́n torí kó sì yàn, kò gbádùn ọkọ yẹn.
Mais parce qu'elle a mal choisi, Elle n'a pas eu la chance de durer avec ce mari.
Dáfídì ló padà fẹ́ woman yẹn
C'est le roi David qui a encore épousé cette Que l'Éternel nous aide.
Ọlọ́run ló ràn wá lọ́wọ́. Náà ẹ jẹ́ ká wá lọ sínú àwọn kókó yẹn ní one by one now.
On va aller dans ces points un à un par un.
The first thing táwọn yẹn máa fi sìyàn láyé,
La première chose, pourquoi est-ce que les gens marient mal et choisissent mal?
òun ni pé nígbà tí wọ́n bá gbé ìgbéyàwó lórí wrong foundation, ìpìlẹ̀ tí ò dára.
Lorsqu'ils mettent le mariage dans le mauvais fondement, Le mauvais fondement.
Ìpìlẹ̀ tí ò dára. Nígbà tó bá gbé ìgbéyàwó rẹ̀ sórí ìpìlẹ̀ tí ò dára,
Lorsque tu mets ton mariage dans le mauvais fondement,
dandan ní ìgbéyàwó yóò padà ṣubú.
C'est forcé que le mariage va s'écrouler.
Ó dàbí ẹni tó fẹ́ kọ́ Ilé.
C'est comme quelqu'un qui veut construire.
Ilé alájà púpọ̀.
Quelqu'un qui veut construire une R plus
Wọ́n ní à bí ilé ẹ̀ bá ṣe ga tó.
Et si la maison doit être grandie,
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni foundation tó bá gbẹ́ gbọ́dọ̀ ṣe
c'est comme ça aussi la fondation doit être profonde.
Hallelujah.
Gloire à Dieu.
Ara foundation àkọ́kọ́ tí a gbọ́dọ̀ kó kúrò ní pé
La première fondation qu'on ne peut pas faire est que si tu vas te marier ou avoir une femme,
ìwọ tó bá fẹ́ yàwó tàbí tó bá lọ́kọ, o gbọ́dọ̀ fà mọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Tu dois pouvoir te lier à la parole de Dieu.
Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa yíyàn?
Qu'est-ce que la parole de Dieu me dit concernant choisir?
Irú ìgbésẹ̀ wo ló ní kí n gbé?
Quels sont les pas que je devais prendre?
Àwọn ọlọ́pàá ní sáwọn èèyàn tẹ̀lé mo sọ fún wa yẹn.
Les mauvaises fondations que les gens ont fait.
Ohun ẹlẹ́ẹ̀kejì tó gbọ́dọ̀ ṣàkíyèsí ni pé
La deuxième chose que tu dois faire est que
a gbọ́dọ̀ jẹ́ni tó gbàdúrà.
Tu dois être quelqu'un qui prie.
Ẹ má dúró dìgbà tẹ fẹ́ yàn.
Ne fais pas lorsque tu vas te pouvoir te marier que tu vas
Kó tó fẹ́ máa gbàdúrà.
Tu dois prier bien avant de te.
As early as 12 years.
À 12 ans,
Àánú àti pọ̀ ọmọ ọdún 12.
Qui a 12 ans ici?
12, 12.
Qui a 12 ans ici?
12 years lọ sókè ni o.
12 ans et plus.
Tó bá ti pé 12 years up, ẹja náà wọ́n.
Si tu as 12 ans ou plus,
So àwọn àkọ́kọ́ ti pé 12.
D'autres n'ont pas encore 12 ans.
Kí ni ṣé ìmọ̀ ọdún 12 ni? O ti pọ̀ ọmọ ọdún Ẹ náwó tó bá ti pé 12 lọ sókè.
La signification de 12 ans. Si tu as 12 ans, lève ta main.
12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30.
Si tu as 12 ans, même si tu as 26 ans, lève ta main. 27 ans, 29 ans, 30 ans.
Ah, tó bá ti kọjá 30,
Si tu es à 30 ans plus, Toi, ta prière est différente.
àdúrà tẹ yàtọ̀. Hallelujah.
Gloire à Dieu.
Ẹ àdúrà tẹ kí ni o?
Gloire à Dieu. Toi, ta prière est différente.
So from 12 years, o ti gbọ́dọ̀ máa lè máa gbàdúrà.
Concernant 12 ans, À partir de 12 ans, tu dois Et ta prière va s'exaucer.
Ilé àdúrà tó sì máa gbà. Ní kọ́ lọ́dọ̀ tó gbọ́ wa.
Laisse-moi te montrer comment Seigneur, ne fasse pas qu'un méchant viendra sur mon chemin.
Wọ́n jẹ́ olórí burúkú wá sọ́dọ̀ mi. Ẹni táyé rẹ̀ ti bàjẹ́, wọ́n
Celui que sa vie est méchant ne vient pas à moi.
Hello. Ẹni tí ó báyé mi jẹ́.
Celui qui va gâcher ma vie, il ne vient pas chez moi.
Ẹni tí ò ní jẹ́ kí n débi ògo mi wá sọ́dọ̀ mi.
Celui qui va accepter que je
Olùkọ́ ẹgbẹ́ àwọn àbúrò tí mo sọ yìí.
Écoutez ce que papa est en train de dire.
Ẹni tí ò ní jẹ́ rógolo
Celui qui va permettre à ce que j'utilise Celui qui va ma gloire sur chemin, ne fasse pas qu'il
Ẹni tí ó paná ògo mi lójú ọ̀nà Àwọn àdúrà tó bẹ̀rẹ̀ sí máa gbà àṣà èjì nìyẹn.
Les prières que tu vas effectuer avec l'âge que tu as.
Ṣùgbọ́n ó fi àdúrà yẹn ṣe kí ni o?
Mais tu prends cette prière
Ó fi palẹ̀ mọ́. So that by the time tó bá yẹ kẹ́ni yóò wá kankan.
Lorsque cette personne va venir, C'est la bonne personne qui viendra.
The right person yóò ṣe kí ni o? Òun ni yóò wá. Kì í ṣe àwọn jagunjagun kan
C'est pas les mauvaises personnes Qui viendront te voir.
káàkiri. Tó fẹsẹ̀ dálẹ̀ káàkiri.
C'est pas les mauvaises personnes qui viendront te voir.
Ọlọ́run ràn yín obìnrin lọ́wọ́.
Que l'Éternel vous aide.
Pàápàá jùlọ ẹ̀yin tó lọ tẹ̀sí pé bàbá yín ní ₦5 tó ₦20 lápò.
En particulier, ceux que vos parents ont de l'argent.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ní ìsìn.
Il y a beaucoup de mariés aujourd'hui.
Wọn ò fẹ́ ṣiṣẹ́ mọ́ o.
Ils ne veulent plus travailler.
Wọ́n máa mọ wá àwọn ọmọ tí bàbá wọn lówó lọ́wọ́. Àwọn ọmọ tí màmá wọn ní ṣọ́ọ̀bù ní ọjà ńlá.
Ceux que les mamans ont des magasins au forum, Ce sont les filles comme ça, ils cherchent.
Ìjọ ọmọ wá káàkiri. Iṣẹ́ tí kò kọ́kọ́ dìde kó mọ̀ pé èmi kẹ́lẹ́ mẹ́kì ẹ̀ láyé.
Or, pourtant, lui-même doit pouvoir travailler. Que
Àwọn náà yìí wò pé wọ́n ní ṣọ́ọ̀bù lọ́jà àwọn tó.
Ceux que vous voyez dans les grands magasins au forum, Tu penses que le magasin est tombé de là-haut?
Mo rò pé ṣọ́ọ̀bù yẹn náà jábọ́ ni. Tọ́ba lọ bèrè tán ẹlòmíì.
Si tu allais voir les histoires,
Ẹlòmíì nípìnlẹ̀ rẹ̀ ń kiri ọjà káàkiri.
D'autres, le commencement, il se promenait avec des
Ẹ̀ló ibi tó ti ń kiri kiri náà lòdùn náà ti forí jájá.
Lorsqu'il se promenait, il est arrivé.
Olóòtú wọn náà lè bẹ̀rẹ̀ láti ibì kan.
Pourquoi toi, tu ne peux pas commencer quelque part?
Hello. Mo fẹ́ tí mo sọ yẹn lọ́rọ́ tó bá ti gbé ìgbéyàwó rẹ̀ lọ́rọ́ foundation
Donc, si ton mariage est sur une mauvaise fondation,
Bí sọ fún wa nínú ìwé orin Dáfídì 11 verse 3.
Dans le Psaume chapitre Chapitre 11, verset 3.
11:3. Ó ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo ṣe?
Si le fondement est gâché, qu'est-ce que le juge fera?
But at this stage, má jẹ́ kí ìpìlẹ̀ bàjẹ́. Hello.
Mais Tu ne dois pas faire quoi?
Kí ni wọ́n máa ṣe? Má jẹ́ kí ìpìlẹ̀ bàjẹ́.
Ne pense pas que ton fondement sera gâché.
Ìwọ gbìyànjú láti lè ní ìpìlẹ̀ tó dáa.
Efforce-toi à pouvoir avoir un bon fondement.
Ìpìlẹ̀ tó sì dára, ó wà ó ní ṣe pẹ̀lú bó ṣe ń gbọ́ràn.
Le fondement que tu as besoin à
Bó ṣe ń kẹ́kọ̀ọ́.
Comment est-ce que tu comment est-ce que tu apprends, comment est-ce que tu suis les gens qui ont bien marché.
Bó ṣe ń tẹ̀lé ìmọ̀ràn àwọn oníwà bí Ọlọ́run. Ṣùgbọ́n lónìí ọ̀pọ̀lọpọ̀ yóò ṣetán láti kẹ́kọ̀ọ́.
Il y a beaucoup de personnes qui ne sont pas prêtes pour apprendre.
Ọ̀pọ̀lọpọ̀ yóò ṣetán láti tẹ̀lé ìmọ̀ràn.
Beaucoup ne sont pas prêts pour écouter les enseignements.
So o nílò láti fà mọ́ ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìpìlẹ̀ tó nílò.
Tu dois pouvoir.
Te lier à la parole de Dieu comme le fondement.
Ibi kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ fún mi?
Qu'est-ce que la parole de Dieu me dit?
Gẹ́gẹ́ bí ìgbésẹ̀ ìpalẹ̀mọ́ fún ìgbéyàwó.
Comme le pas je vais prendre avant d'entrer dans le mariage.
O nílò láti gbàdúrà.
Je dois prier.
Olúwa tọ́ mi.
Éternel, éclaire-moi.
Má jẹ́ n ṣílẹ̀wọ̀.
Ne fasse pas que je rentre dans la mauvaise maison.
Má jẹ́ n ṣẹ̀ṣẹ̀ gbé.
Ne fasse pas que je te prenne le mauvais Ne fasse pas que les mauvaises
Má jẹ́ kọ́ lórí burúkú yà sọ́dọ̀ mi. Then o nílò ìmọ̀ràn.
Et ensuite, tu as besoin
Àwọn tó lè fi ṣe foundation rẹ nìyẹn.
Tu as besoin d'exhortement.
Ìmọ̀ràn látọ̀dọ̀ àwọn ènìyàn oníwà bí Ọlọ́run.
Les personnes saintes t'exhortent.
Bóyá àwọn pásítọ̀, bóyá àwọn deacon, bóyá àwọn ènìyàn nínú ìjọ.
Peut-être des pasteurs, peut-être des diacres, peut-être des personnes dans l'église.
Torí pé ìdílé wọn jókòó dáadáa.
Que tu vois que leur maison est assise.
Láti rí ẹwà ògo Ọlọ́run nínú ìdílé wọn.
Et nous voyons la splendeur de l'Éternel.
Wọ́n lè súnmọ́ àwọn yẹn
Et tu dois pouvoir avancer cette personne.
Ibi tó ti lè ní foundation tó dára nìyí.
Parce que c'est cela est
Pàápàá jùlọ tí a bá fẹ́ ní ìdílé tó dára.
En particulier, si tu veux avoir une bonne maison,
Foundation tí ò dá lónìí.
La mauvaise fondation aujourd'hui.
Kí ni àwọn ẹ̀mí ń ṣi ìgbéyàwó gbé.
Voilà pourquoi les gens trébuchent dans le mariage.
Number two, òun náà ni ká máa rò wípé attempting to change another person.
La deuxième, le
Mímọ̀ rò wípé
Pouvoir changer ton partenaire.
Màá change rẹ̀.
Que tu dois pouvoir changer ton partenaire.
Nítorí change kò tó fẹ́.
C'est que tu n'as pas pu le changer à la le mariage.
Ṣé ìgbà bá fẹ́ tó ló wà change rẹ̀?
C'est pas quand tu vas finir de l'épouser ou la marier que tu vas la changer ou le changer.
O ti miss rẹ̀ o.
Tu as déjà.
Ẹni tí wọ́n bá mọ̀ pé tó fẹ́ fẹ́.
Tu sais que celui que tu as choisi, il vient une fois à l'église dans l'année.
Ẹ̀ẹ̀kan ní wọ́n wá ṣọ́ọ̀ṣì lọ́dún. Wọ́n á nígbà tó bá fẹ́ tán.
Et tu dis quand je vais finir de l'épouser, je vais le changer pour qu'il vienne à l'église.
Ó change rẹ̀ tí ó mọ̀ wá ṣọ́ọ̀ṣì. Kò lè wá.
Il ne peut pas venir.
Torí pé kò sí kí ni o.
Parce que quoi?
Kò mọ́ lára.
Et il n'est pas habitué.
Ẹni tó fẹ́ fẹ́.
Celui que tu veux épouser ou marier,
Àwọn olè kò kí ni kan ní bench warmer.
On dit celui qui chauffe les bancs.
Àwọn má dà gbóná ní ṣọ́ọ̀ṣì.
Ceux qui chauffent les bancs à l'église.
Ẹ máa má dà gbóná ní ṣọ́ọ̀ṣì.
Ceux qui chauffent le banc à l'église.
Lẹ́yìn wá ṣọ́ọ̀ṣì.
Ils viennent à l'église.
Ẹ jẹ́ ká dé ká gbàdúrà.
Les pour prier.
Ẹ jẹ́ ká yan Ọlọ́run lógo.
Adorons Dieu.
Nígbà olùfẹ́ Jésù Kristi Olúwa wa.
Que la grâce de Dieu soit avec eux, il s'en va à la maison.
Kò ní sáà kàtí sí ṣọ́ọ̀ṣì.
Il n'y a rien qu'il peut faire à l'église.
Yóò jókòó.
Où il est assis, il va repartir comme ça à la maison.
Yóò tó lọ lé. Hallelujah. Ìṣe èèyàn léwu.
C'est que lui là, c'est Parmi tous les œuvres qui sont dans l'église, il y a beaucoup de travail dans l'église.
Láti sẹ́sì ní ṣọ́ọ̀ṣì. Àbí ìṣẹ́nu ṣọ́ọ̀ṣì. Ìṣẹ́ kọ́ ọ̀nà ṣọ́ọ̀ṣì.
Il y a beaucoup de travail dans l'église.
Asọ́nà ń tẹ̀ àbí.
Ah, tu peux être ceux qui soient.
Àbí ọ̀sán sọ́nà ṣọ́ọ̀ṣì. Òun tiẹ̀ kò sí lẹ́gbẹ́ ọkùnrin kò sí lẹ́gbẹ́.
Lui, il n'est pas dans le missionnaire, dans le
Láì sọ fún mi kò sí lìdíà.
Il n'est pas dans les lydis auxiliaires.
Àbí kò sí kankan tiẹ̀.
Il ne fait rien.
Sọ́wọ́ èyẹ ẹ ó ti mọ̀ pé lẹ́yìn tó tẹ̀ mọ́ nǹkan tí wọ́n á ṣe church.
Est-ce que cette personne sait ce qu'il est venu faire à l'église?
So o gbọ́dọ̀ kíyèsí.
Tu dois pouvoir regarder, observer.
Ah, don't think you can change anybody after marriage.
Tu ne peux pas changer quelqu'un après le mariage.
Only God has power to change people.
C'est seul Dieu avec la puissance qui peut changer l'homme.
Ọlọ́run nìkan ní máa yí yẹn padà.
C'est Dieu seul qui change l'homme.
Hallelujah. Èyí ò lè yí ènìyàn padà.
L'homme ne peut pas changer son prochain.
Ẹ jẹ́ ká nìkan ka ìwé Kọ̀ríńtì kejì.
2 Corinthiens, Chapitre 6,
Orí ìkẹfà. Ẹsẹ̀ 14.
Verset 14.
Kọ̀ríńtì kejì.
Ẹ má ṣe fi àìdọ́gba
Àhá, ó ní ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́.
dàpọ̀ pẹ̀lú àwọn Nítorí ìdàpọ̀ kí
Nítorí ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo. Àhá.
Kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú
Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn.
Avec l'obscurité.
Thank you.
Merci.
Wọ́n fi àìdọ́gba dàpọ̀. Ọ̀rọ̀ àwọn tó wà lọ́sọ̀rọ̀ àti sọ yìí ó á ní.
On parle de la parole de ceux qui sont à l'église.
Mo wá ní ẹjọ́ pé òun fẹ́ lọ fẹ́ mùsùlùmí.
Mais dis-moi, quelqu'un qui va aller marier un
Ẹgbẹ́ tó bá fẹ́ tán wọ́n change.
Lorsque tu vas finir l'épouser, tu vas le changer.
Ṣé àgbẹ̀tẹ̀ tó bẹ́tà kọ́kọ́ tiẹ̀?
Regardez, c'est bon pour un monsieur.
Àwọn ọmọ ẹgbẹ́ náà sì lè gan wọ́n tún máa ń change wọn lọ ni.
Oh, les garçons aussi, on les change pour aller.
Àbí wọn wá lọ ni.
Est-ce que c'est faux?
Torí pé òun náà ló mọ tó wà lọ́dọ̀ mùsùlùmí
Parce que c'est lui seul qui cherche ce qu'il allait chercher.
Àwọn náà wà fún ní condition.
Et ils vont lui donner une condition.
Torí pé wọ́n lówó lọ́wọ́.
Parce qu'ils ont de l'argent.
Wọ́n sì máa pé kò lówó lọ́wọ́.
Ils savent qu'il n'a pas de l'argent.
Wọ́n wá sọ pé tó bá fẹ́ fọ́ ọmọ wa.
Ils vont lui dire, si tu veux épouser notre fille, on doit pouvoir te changer En musulman.
Àfi ká change rẹ sí mùsùlùmí. Òun náà àwọn ọ̀dọ́ àwọn target
Lui aussi va commencer à chercher, chercher comment est-ce qu'il va.
Èyí rọrùn.
Ce n'est pas facile.
O mọ nǹkan tí wọ́n pèsè olórí tó tẹ́ change rẹ̀.
Tu ne sais pas ce qu'ils ont dit sur ta tête le jour ils t'ont changé.
O mọ mi já fún ọmọ jọ yẹn
Tu ne sais pas de l'eau qu'ils t'ont donné pour boire lorsqu'on fait des gens de
Ìwọ náà sì nígbà tí wọ́n tọ́ fẹ́ change rẹ̀ gan òní náà ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Toi aussi, lorsqu'on vient te changer, tu n'as pas le
Ṣùgbọ́n kò rọrùn fóbìnrin.
Mais c'est pas facile à les femmes pour aller épouser les musulmans.
Ó ló wọ́n lọ fẹ́ mùsùlùmí. Wọ́n á ní òwò ti jì.
Et pour dire après tu vais le changer.
Èmi ò tí ì rí o.
Lui, il n'a jamais
Bí bá ti pé èyí bá ti bá ní àjò débi kan.
Peut-être ceux qui parcours et c'est bloqué
Bá tí àjò yẹn bá wá tí ọkọ àtìyàwó náà wà rán àbáyọ.
Et ils n'ont plus de.
Wọ́n ti pé wọ́n sá lọ sí church lọ́dọ̀ àwọn àgbà.
Peut-être sont dans l'église, peut-être les prières Peut-être Maintenant, on va les voir à l'église.
Ẹ̀rẹ́ tó wọn ní church. Mélòó mélòó irú ẹ̀ ṣẹlẹ̀ sí?
Mais combien de personnes cela est arrivé?
Gbogbo tí mo sọ yìí wọ́n láàrin mélòó irú ẹ̀ ṣẹlẹ̀ sí?
Combien de personnes ceci est arrivé?
Ọmọ rò pé nígbà tó bá fẹ́ tán ni wàá tó change ẹ̀.
C'est quand tu vas finir l'épouser, tu vas le changer.
Do the changes tó wàá ṣe ṣe lẹ́sẹ̀kẹsẹ̀.
Le changement que tu vas faire, fais-le maintenant.
Ṣe lẹ́sẹ̀kẹsẹ̀.
Fais-le maintenant.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Que l'Éternel nous aide.
Ó ti di mélòó dá pé o?
Ça fait combien de sujets?
Méjì àbí?
Ça fait deux.
Ọlọ́run ràn wá lọ́wọ́. Láti àlọ́ 30.
On va jusqu'à On va jusqu'à
Sáàtì bẹ́ẹ̀. Ẹ sọ.
On va jusqu'à Il n'est pas
Ọ̀rẹ́ mi ò yóò lè rẹ o. Tí bá ti bẹ́ẹ̀ tó lè báyìí, máa lọ Jésù Olúwa wa. Tí bá ti bẹ́ẹ̀ tó.
Si vous êtes en train de somnoler, il va dire au nom de Jésus. Amen.
Number 3.
Le troisième point,
Nǹkan tá a gbọ́dọ̀ sá fún.
c'est qu'on nous devons fuir.
Èyí tó pé ó lè mú ká sì fẹ́.
C'est que nous peut nous faire mal choisir.
Number 3 yẹn sọ pé succumbing to parental pressure. Nígbà tá a bá jọwọ́ lẹ̀ fún pressure àwọn òbí wa.
Parce que nous acceptons la pression de nos parents.
Ẹ ẹ tó lọ́mọ kọ́ wá ní ẹ tó lọ níyàwó ni.
Tu dois envoyer
Àwọn ẹgbẹ́ rẹ̀
tes amis envoyer déjà les garçons, les maris ou les femmes à la maison.
méjì báyìí. Sẹ pé àwọn òbí wa máa ṣe bẹ́ẹ̀ fún wa.
Regardez, nos parents font ça souvent.
Bóyá sọ̀rọ̀ nìkan tó lè fún wa tó lọ lè náwó pé àwọn press tani wọ́n ti press.
Peut-être quelqu'un, ses parents ont mis la pression, qui sont en train de mettre la pression sur peut lever la main.
Lẹ́gbẹ̀ẹ́ àti nílùú rí nǹkan tí mo sọ. Tí màmá ti ní tó lè kọ́kọ́ wá ní.
La maman, ta maman te dit, ta maman a envoyé ton mari.
Èyí tẹ̀ mẹ́lẹ́ yìí rẹ̀ dá wa lóhùn àwọn ilé ìwé ìṣòro.
Vous qui êtes derrière, c'est vous.
Èyí tẹ̀ mẹ́lẹ́ yìí line 1, line 2, line 3.
La première rangée, la deuxième et la troisième rangée.
Line 1, line 2, line 3 látẹ̀yìn.
La première de l'arrière, ils sont en train de mettre la pression d'emmener un mari.
Ó ti máa press Ẹ wọ́n ti dáàbò wọ́n ti press rẹ̀. Thank you jàre.
Merci beaucoup.
Wọ́n ti press rẹ̀.
Et de mettre la pression aussi.
Náà kẹwàá nítorí pé àwọn òbí yín press yẹn.
Maintenant, vous allez dire comment on met la pression.
Wàhálà mọ́ ẹ̀ mẹ́tẹ̀ ti pọ̀ láti lọ mẹ́nìkan wá.
Son problème est trop, il y a envoyé quelqu'un qui sera dans le pain demain.
Ẹ dákun ta ló jìyà rẹ̀? Ẹni ọ̀nà mọ́mọ́ wọn ní bọ̀ jìyà rẹ̀.
Ta maman va pas être dans le pain avec toi demain.
Gbogbo torí pressure tó ń fún ọ yẹn.
À cause de la pression qu'on te donne,
Torí ọmọ àwọn sákàfẹ́ rẹ ọmọ ọmọ lásán.
Elle veut voir ses petits-enfants seulement.
Ọmọ ọmọ ni wàhálà.
Elle veut voir son problème, elle veut voir ses petits-enfants.
Wọ́n sá ti pé ẹ ti bí ọmọ ọmọ báyìí.
Peut-être elle veut que tu enfants.
Gbogbo wàhálà tí wọ́n mẹ́mẹ́ kò kàn wọ́n.
Les problèmes sont dedans, ça ne les arrive pas.
Wọ́n bá jẹ́ bàbá wọn kọ́ ọmọ farada náà ní wọ́n farada.
Et ils vont dire non, ah, faut boire de l'eau avec.
Àwọn náà farada tiwa náà.
Nous aussi, on boit de l'eau avec.
Ayé ò sì farada kúdà.
Mais aujourd'hui, on ne fait pas les mauvaises choses.
Ṣé gbogbo ẹ̀ náà máa farada?
On ne fait pas, on ne doit pas faire cela.
Gbogbo tí mo sọ yìí wọ́n láàrin.
Est-ce que ce que papa dit on
So ẹ má succumb sí pressure àwọn òbí.
Mais n'acceptez pas la pression des parents.
You must understand that your parents do not have power to choose for you.
Tes parents ne doivent pas choisir pour toi.
No one should be allowed to use your destiny to settle friendship.
Personne ne doit prendre ta destinée en main
Ìgbà yẹn wà máa lọ arrange ọmọ kan wá fún ọ.
Personne ne doit arranger une fille, même monsieur, pour non, faut la marier, faut la marier.
Ẹ gbọ́mọ ya Fúsá náà nù bẹ́ẹ̀.
Ah, voilà la maman de l'enfant de la maman d'Afoussa.
Ọ̀nà sáà owó náà fine.
Elle est belle, elle est ravissante.
Ẹ kí ni tó fẹ́ yẹn?
Pourquoi est-ce que tu ne la maries pas?
Àwọn kan ti mú àti pé o tí mọ̀ kó wa wọ́n arrange kan fún ọ.
Parce qu'on voit que tu n'as pas
Wọ́n tọ́ka sí kan fún ọ
Ils vont te donner quelqu'un ou quelqu'une.
Wàrà bóyá interest yóò sínú ọmọ ìyá Fúsá.
Peut-être que tu n'adores pas.
Wọ́n tún pé wàhálà wọn pọ̀.
Parce qu'ils ont beaucoup de pression.
Àwọn náà bá sọ wọlé.
Et nous aussi, nous allons accepter.
Lábàtà accept ọmọ ìyá Fúsá náà.
On va accepter l'enfant de la maman d'Afoussa.
Nígbà bá gba ọmọ ìyá Fúsá tẹ́ báyìí.
Mais après, on l'avoir épousé, les tribulations, les problèmes ont commencé dans la maison.
Wàhálà wà bẹ̀rẹ̀ náà lé. Ẹ jẹ́ wo Genesis 24
Regardez Genèse chapitre 24.
Verse 58.
Genèse 24, 58.
Ẹ jẹ́ kí n wo tó àmì rẹ̀ 24:58.
Genèse 24, 58.
Wọ́n sì pe Rèbékà.
Wọ́n bèrè Rèbékà pé ẹ̀hán. Wọ́n bí pé
Ìwọ bá ọkùnrin yìí lọ.
ṣé wọ́n pa ọkùnrin yìí lọ?
Appelait l'homme
Ó sì wí pé èmi yóò nà ọ́.
Avec cet homme, elle répondit.
Ẹ̀wù tí àwọn bàbá Rèbékà sí
Regardez ce que ses parents ont fait ici.
Ṣé ni pé ẹ jókòó, ẹ jókòó.
Asseyez-vous, s'il vous plaît.
Ẹ rí pé ìgbà tí Ìlú wọn kọ́ lọ fẹ́ àwọn wa.
Le chef des serviteurs de sa maison allait chez lui.
So ẹni wá gbàdúrà nígbà tó lọ lójú ọ̀nà.
Lorsque la personne partait à
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún yín lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan.
Ce que je vous ai dit auparavant.
Ó gbàdúrà kó Olúwa ṣí ọ̀nà mi ní rere.
Seigneur, arrange mon
Nígbà tí mo bá dé ìlú tí mo lọ
Lorsque je vais dans cette ville,
omidan tí mo bá kọ́kọ́ bá pàdé,
la jeune fille que je vais croiser en premier,
Olúwa, ẹ jẹ́ kó jẹ́ omidan tí èmi ò fẹ́ fún
parce que ça sera la jeune fille que je vais épouser pour donner à l'enfant de mon maître.
Lẹ́yìn àdúrà tó gbà, ó dẹ̀ lọ.
Après la prière effectuée, Il est parti.
Nígbà tó dọ̀, tó dé etí kànga, Rèbékà tó kọ́ bá pàdé.
Lorsqu'il est arrivé là-bas, il est déjà devant le C'est Rebecca qui l'a croisé.
Náà gbà tó bá Rèbékà pàdé, ó ní kó fóun lómi mu.
Lorsqu'il a croisé Rebecca, Il a dit: donne-moi de l'eau.
Rèbékà fa omi.
Rebecca lui a donné Elle lui a donné à boire.
Ó fún arákùnrin yẹn mu. Ó fún àwọn ẹran rẹ̀ mu.
Ensuite, elle a donné à ses.
Arákùnrin wa tẹ̀lé lọlé.
Donc, cette personne l'a suivi jusqu'à la maison et elle a demandé Ah, que est-ce que la permission dans la main de ses Et les parents de Rebecca lui ont demandé que Est-ce que tu veux aller avec lui?
Ó wá lọ béèrè ìyọ̀ǹda rẹ̀. Àwọn òbí wa béèrè lọ́wọ́ Rèbékà wípé, ṣé o fẹ́ máa bá arákùnrin yìí lọ? Ẹ ti rí pé àwọn òbí Rèbékà wọn ò force
Vous allez voir que ses parents n'ont pas forcé.
Wọn ò sọ pé ah, nígbà tí arákùnrin ti wá, ó ti ní wọ́n lọ fẹ́ fún ọmọ ọ̀gbọ́n òun, ó yá lọ.
Ses parents n'ont pas dit parce que
Wọ́n ní ṣé ó wù ọ́ tọkàntọkàn láti máa bá
Est-ce que tu veux aller de ton propre gré
Ó ní èmi ṣe kí ni o, èmi ò lọ.
Elle a répondu, je vais le suivre.
So kí kó force.
Parce qu'ils n'ont pas forcé.
Má jẹ́ kó bí kó force.
N'accepte pas que tes parents te forcent.
Nítorí pé nígbà tó bára ní wọbẹ̀ tán,
Parce que lorsque tu seras dans le mariage, C'est toi qui seras là-bas.
ìwọ ló wà bẹ́ẹ̀ o. Ìwọ ló máa sunkún lábẹ́lẹ̀ o.
C'est toi qui vas pleurer chaque fois.
Àwọn ẹkún kan sì ń bẹ tí èèyàn síta o.
Il y a des pleurs qui ne sortent pas.
Hello, bọ́kọ bá ti jáde báyìí, ó bẹ̀rẹ̀ sí máa wú lé.
Lorsque le mari sort, elle va commencer à pleurer.
Wọ́n fẹ́ jáde bá tó
Elle va commencer à pleurer les larmes Avant de sortir.
ló bá tó bọ́ta. Àwọn ẹkún máa sì tètè máa mú ẹ̀mí yẹn mọ́.
Et ces gens de pleurs emportent vite, vite la vie.
Lórúkọ Jésù, ọkọ tí ó gbẹ̀mí rẹ̀ ò ní fẹ́.
Au nom de Mari
Aya tí ó gbẹ̀mí rẹ̀ ò ní fẹ́. So ẹ má jẹ́ ká surrender.
Ensuite, n'acceptez pas la tentation.
Nítorí pé àwọn òbí wa fún wa ní pressure.
Ẹ káàbọ̀ padà sórí ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo alápapọ̀, èyí tá a pè ní Jẹ́ Àwòkọ́ṣe Rere láti iléeṣẹ́ Chris Mashlon Photo. Ìní àti gbọ́ yẹn, ìyẹn abala àkọ́kọ́ tí àmọ́ tá a mọ̀ sí part one nípa ìpele ìpele tí a pín àwọn ẹ̀kọ́ yìí sí. Part one yìí, abala àkọ́kọ́ yìí, òun number 1, number 2, number 3, òun ni a ti gbọ́. Èyí káà náà ti gbọ́ ibi tó parí sí, ibi tó ti gbé dánu dúró, òun náà ni wípé má jẹ́ kí òbí àbí aládùúgbò àbí àwọn ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rìn kí wọ́n fún ní ilé, kí wọ́n lé ọ láre àbí kí wọ́n da gìrìgìrì bọ́ láti wọnú ìgbéyàwó lọ, nítorí pé ewu púpọ̀ ni ó wà ńbẹ̀. Wọ́n ti sọ nípa àṣìyàn náà wípé ẹni tó bá ti ṣìyàn, wàhálà púpọ̀ ni mo bá pàdé, ibi tó yẹ kó dé kò ní débẹ̀. Mo pé láì fà kó ṣòfò, gbogbo wa la ti gbọ́ àwọn àlàyé yẹn. Ohun tí mo máa fẹ́ pé àṣàkíyèsí ni pé ẹ má ṣe gbàgbé wípé kí ni tẹ́ bá nídìí ìbéèrè àbí àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí lórí ìdánilẹ́kọ̀ọ́ yìí, àǹfààní bẹ fún yín láti pe ìránṣẹ́ Ọlọ́run alààyè, ìyẹn Reverend Adérìntọ́, tí wọ́n ṣe olùdánilẹ́kọ̀ọ́ ìjọ yìí ní lórí àwọn nọ́mbà èyí tí ẹ̀ ń rí ní abẹ́ amóhùnmáwòrán èyí tí ẹ̀ ń wò. Ìdánilójú àti ìgbàgbọ́ mi nínú Ọlọ́run ni wípé wọ́n fún yín ní àwọn ìdáhùn tí ọkàn yín fẹ́, èyí tí ẹ sì fẹ́ gbọ́. Ìdáhùn wọn yóò sì bá àìní ayé yín pàdé, ayé yín àti ìdílé yín àti ìrìnàjò ayé yín yóò sì ní ògo, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ yóò dàpọ̀ mọ́ ìdáhùn tí wọ́n fún yín, èyí tí yóò ṣe ayé yín ní ògo. Bẹ́ẹ̀ ni ẹ̀yin gangan tìkára yín, ẹ sì jẹ́ni tí yóò ní ẹ̀rí rere láti yin Ọlọ́run lógo. So ní báyìí, ànígbà wá lákòókò, nítorí wípé gẹ́gẹ́ bí mo ti sọ, ó tún kù ìpele mìíràn tá tún fi hàn yín. Kó tó di pé a fi ìpele mìíràn hàn yín, èyí tí ń ṣe number 4 to number 8. Àkọ́kọ́ lọ sinmi ní ráńpẹ́, a wá tún wá padà wá láti wá fi èyí number 4 to number 8 hàn yín, èyí tí ń ṣe abala kejì ètò ìdánilẹ́kọ̀ọ́ ìgbéyàwó kan náà. Ẹ má sì jẹ́ ká gbàgbé, ó ṣe pàtàkì láti jẹ́ ẹni tí ó ń gba ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá gba ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó sì rí ògo lò pẹ̀lú ẹ̀mí gígùn. Nínú ìwé Òwe orí 4 ẹsẹ̀ 10 dé 13 láti gbé mú orí ọ̀rọ̀ yìí jáde fún ìgbaniníyànjú ẹ̀kọ́ yìí, láti ṣí ọkàn wa payá, láti pa ọkàn wa pọ̀ sójú kan náà, láti lè fọkàn sí ẹ̀kọ́ yìí pé ẹ̀kọ́ yìí kì í ṣe àtọ̀dọ̀ ènìyàn bí kò sí pé àtọ̀dọ̀ Ọlọ́run ni ó ti wá. Ní báyìí, mo kí n wí pé òyòkù tún di pẹ̀lẹ́pẹ̀lẹ́. A tún máa pàdé lórí ètò mìíràn. Kó tó di pé a tún máa pàdé lórí ètò mìíràn, mo sọ pé àlàáfíà Ọlọ́run, ààbò Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run Kò ní fi ayé yín sílẹ̀. Ẹ lọ kẹ̀sì mọ́ ṣe rere ní orúkọ ti Jésù Kristu Olúwa wa. Àmín.